Ojú episode 26 rèé, ẹ jẹ́ àtúkà ńlẹ̀. Bí vice principal ṣe fi ìbínú bọ́ síta ní ilé ìwòsàn rèé, ó sáré lẹ́ẹ̀lẹ́ẹ̀lẹ́ lọ síbi tí ọmọ rẹ̀ wà. Láti bíi wákàtí 6 tó ti wà pẹ̀lú màmá Ọ̀kẹ́, kò tiẹ̀ mọ̀ wípé ọjọ́ ti lọ tó bẹ́ẹ̀ látàrí ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu màmá Ọ̀kẹ́ àti ìyàlẹ́nu ńlá pẹ̀lú ìdààmú tó bá a nínú ọkàn rẹ̀. Vice principal dé ibi tí ọmọ rẹ̀ Tọ́lání wà, ó di ẹsẹ̀ rẹ̀ mú, ó di ọwọ́ rẹ̀ mú, ó bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run. Ó ní, "Ìwọ Ọlọ́run, ṣàánú mi, mi ì bá tọmọ èèyàn jẹ́ rí. Wo títóbi ìwọ Ọlọ́run, wọ ọlá ìwọ Ọlọ́run wípé mi ì bá tọmọ èèyàn jẹ́ rí, mi ì mọ̀ ń pa nǹkan tí ìyá yìí sọ, ṣàánú mi, má jẹ́ kọ́mọ mi ó dìdàkudà mọ́ mi lọ́wọ́." Báyìí ni ìyá yìí bẹ̀rẹ̀ sí ní sunkún. Ibẹ̀ ni nọ́ọ̀sì kan ti jáde sí wọn. Ó ní, "À ti ń pe nọ́mbà yín látàárọ̀. Nǹkan bíi wákàtí 2 ni dókítà sọ wípé wọ́n ní láti gbé ọmọ yìí kúrò ní ilé ìwòsàn yìí lọ sí ilé ìwòsàn kan tí a kọ orúkọ rẹ̀ sínú ìwé yìí." Vice principal pariwo ní, "Ẹ gbà mí, ṣé bí ẹ sọ pé ara ọmọ mi ti yá lẹ sọ fún mi? Èwo lẹ tún sọ yìí? Títorí ìtọ́lọ́, ìṣàánú mi." Nọ́ọ̀sì náà sọ fún vice principal wípé, "Màmá, ẹ ṣe sùúrù, ẹ kó lè dá náà ni, torí àwọn nǹkan kan tó yà jẹyọ ní nǹkan bíi wákàtí bíi 3 sẹ́yìn. Dókítà rí wípé ó máa dáa kí àwọn dókítà tí wọ́n tún kọ́ṣẹ́ mọṣẹ́ nípa ọ̀rọ̀ ọpọlọ kó jẹ́ wípé àwọn ni wọ́n máa ṣe ìtọ́jú fún ọmọ yìí." Ah, VP ló pariwo báyìí, "Mo gbé ọpọlọ kẹ̀, kí ló ṣe ọmọ mi? Ah, ìyá Ọ̀kẹ́ bà tèmi jẹ́." Báyìí ni vice principal ṣe bẹ̀rẹ̀ sí ní mú omi lójú. Orí ẹkún yìí ló wà ní dókítà dé. Wọ́n ní, "À a ti ń dúró dè yín látàárọ̀." Màmá náà ní, "Ẹ má bínú, kódà wàhálà kan ló dé bá mi, ìyún ló jẹ́ ń gbàgbéra wípé ọmọ mi ń bẹ nílé ìwòsàn." Dókítà sọ fún wọn wípé nípa ti ẹ̀dọ̀fóró ọmọ yìí, gbogbo àwọn ẹ̀yà ara tí ń bẹ lára rẹ̀, gbogbo ẹ̀ ń ṣe déédéé, ṣùgbọ́n nǹkan ẹyọ kan dàbí pé iṣẹ́ rẹ̀ ò fẹ́ pé òun náà ní ọpọlọ, ṣùgbọ́n níwọ̀nba díẹ̀ náà ni o, kò ní í ṣe pẹ̀lú nǹkan míì ju ohun tá a sọ yìí. Àwọn dókítà tó ń mójútó ọpọlọ, ilé ìwòsàn wọn ní ìwé tí a fún yín yìí. Àti pé ọkọ̀ tí máa ń gbé àwọn aláìsàn, ambulance wa, wọ́n ti wà ń tà, ẹ̀yin la kàn ń dúró dè. Ẹ kó àwọn èrò rẹ̀ kẹ́ wá máa lọ. Báyìí ni vice principal ṣe bẹ̀rẹ̀ sí ní, "Ṣé mi wá kàgbá kó pé mo mọ ìyá Ọ̀kẹ́ báyìí? Irú wàhálà wo rè? Kí ni mo kó sí báyìí? Mo lówó." Pẹ̀lẹ́kún ló fi gbé báàgì rẹ̀. Bó ṣe mórí lé ilé ìwòsàn tí wọ́n ń lọ yìí rèé. Nígbà tí wọ́n dé ilé ìwòsàn yìí, private hospital kan ni. Ilé ìwòsàn yìí wá jẹ́ ilé ìwòsàn Dr. Ayọ̀bámi. Dr. Ayọ̀bámi ń ṣiṣẹ́ pẹ̀lú ilé ìwòsàn ti ìjọba, ṣùgbọ́n ó tún ní ilé ìwòsàn tiẹ̀ náà bákan náà tó ti ń tọ́jú àwọn tó bá ní bíi ìdààmú tàbí ìpèníjà pẹ̀lú ọpọlọ wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n gbé ọmọ ìdé ilé ìwòsàn Dr. Ayọ̀bámi, ṣebí vice principal kúkú mọ ẹnìkankan rí, lẹ́sẹ̀kẹsẹ̀ ló sáré wọlé jíbajíbajíbajíba. Wọ́n gbé ọmọ yìí náà wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú fún un. Àsìkò tí à ń sọ yìí, dókítà tí Dr. Ayọ̀bámi gbà síṣẹ́ tí máa ń bá dá àwọn patient lóhùn lásìkò tóun bá ti lọ sí ilé ìwòsàn ti ìjọba ni wọ́n bá. Dókítà náà ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Wọ́n kọ àwọn àyẹ̀wò kan fún wọn wípé kí wọ́n lọ ṣe àwọn MRI test kankan. Báyìí ni wọ́n tún ṣe gbé Tọ́lání o, ó di ibi tí wọ́n máa ti ṣe àyẹ̀wò yìí. Nígbà tó di ọjọ́ kejì, Dr. Kòfowórọlá nílùú ọba ó pe Dr. Ayọ̀bámi wípé, "À àdẹ̀kù oríire ọjọ́ o." Wọ́n ṣàkíra wọn, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n bára wọn sọ̀rọ̀. Báyìí ni Dr. Ayọ̀bámi wá ń béèrè lọ́wọ́ Dr. Kòfowórọlá wípé, "Ẹ dákun, ọmọ kan ni wọ́n gbé wá sọ́dọ̀ mi o, àwọn nǹkan báyìí báyìí." Ẹ káàmọ̀ kó àwọn dókítà tó bá ti jẹ́ àwọn àgbà lẹ́nu iṣẹ́, wọ́n máa ń fi ọ̀rọ̀ bára wọn sọ̀rọ̀, fọ̀rọ̀ wé ọ̀rọ̀ lẹ́nu ara wọn. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Dr. Kòfó wípé, "Ọmọ kan ni wọ́n gbé wá, àwọn nǹkan tó ń ṣe ọmọ yìí, ó fẹ́ súnmọ́ àwọn nǹkan tó ṣe ọmọ wa ń gbà yẹn o, ojú." Dr. Kòfó wá ní, "Ó súnmọ́ báwo? Ṣé wọ́n ti ṣe àyẹ̀wò ni?" Bẹ́ẹ̀ ni Dr. Ayọ̀bámi ní, "Bẹ́ẹ̀ ni, àwọn àyẹ̀wò tí mò ń wò níwájú mi, ó súnmọ́ àwọn nǹkan tó ṣe ojú." Dr. Kòfó ní, "Ṣé ìṣe pé bóyá àwọn kinní yìí fẹ́ máa wà pọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké wa báyìí lásìkò tá a wà yìí? Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí." Àwọn ọ̀nà tá a gbé tí ojú yẹn gbà náà níṣẹ́ mọ̀ pé tá a bá ti ní patient kan tí nǹkan kan bá ti ṣe, bàbá yẹn tọ́jú ẹ̀ náà, a máa ń document ẹ̀ láti lè lò fún ẹlòmíì. Ohun tí àwọn méjèèjì jọ sọ rèé, láì tiẹ̀ mọ̀ wípé Tọ́lání ní ẹnì kejì tí òun àti ojú fi igagbága, láì mọ nǹkan kan tó fi ara pamọ́.
Fún àwọn, ṣùgbọ́n tó ti wọ̀n sí ìyá Tọ́lání. Nígbà tí Dr. Ayọ̀bámi lọ sí ibi iṣẹ́ ní àárọ̀ ọjọ́ náà, ó pe dókítà tó wà lórí duty níbi iṣẹ́ rẹ̀ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe fún patient yẹn. Tí n bá dé láti ibi iṣẹ́ ní àárọ̀ ọ̀la, torí mo wà ní night, màá yọjú sí ọmọ náà láti wá review ẹ̀ gẹ́gẹ́ bí àwọn dókítà ṣe máa ń sọ. Báyìí ni Dr. Ayọ̀bámi ṣe lọ sí ibi iṣẹ́. Vice principal padà lọ sí ilé ìwòsàn láti lọ yọjú sí màmá Ọ̀kẹ́. Àwọn tó ní ilé ìwòsàn ti ń pè wọ́n wípé ẹ wá san owó ìtọ́jú màmá yìí tàbí kẹ́ ẹ máa gbé lọ. Ṣùgbọ́n ìbànújẹ́ tí ń bẹ nínú ọkàn vice principal àti ìdààmú ohun tó ń ṣẹlẹ̀ sí ọmọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò tiẹ̀ jẹ́ kó ráyè nǹkan kan nípa ti màmá Ọ̀kẹ́. Nígbà tó di ọjọ́ kẹta tí Tọ́lání ti ń bẹ ní ilé ìwòsàn tí a sọ yìí, Tọ́lání wojú ìyá rẹ̀ fún ìgbà àkọ́kọ́ láti ìgbà tí wọ́n ti gbé ọmọ náà délé ìwòsàn. Ó ní, "Ìyá mi, mo fẹ́ rí Ojú Ọlá pé." Ìyá rẹ̀ ní, "Àà, nọ́ọ̀sì, dókítọ̀," gbogbo wọn sáré dé. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ lóní kálukú ń wí. Tọ́lání tún dáhùn lẹ́ẹ̀kejì, "Mo fẹ́ rí Ojú Ọlá pé." Gbólóhùn yìí ya àwọn dókítà lẹ́nu. Wọ́n ní, "Mo fẹ́ rí Ojú Ọlá pé?" Ó ní, "Bẹ́ẹ̀ ni, mo fẹ́ rí Ojú Ọlá pé." Wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ pé, ta ni Ojú Ọlá pé gangan? Báwo ló ṣe jẹ́ sí ẹ? Àwọn ìbéèrè yìí ni láti lè fi mọ bí ọmọ náà ṣe ń ronú sí, àbí ó kọ̀ déédéé sọ ni. Ó tún dáhùn lẹ́ẹ̀kan sí i, ó ní Ojú Ọlá pé ni ẹni tí èmi rẹ̀ jọ fi igagbága. Ojú Ọlá pé lẹni tó ṣe ipò kíní, èmi sì ṣe ipò kejì. Mo fẹ́ rí Ojú Ọlá. Inú ìyá rẹ̀ dùn. Àwọn dókítà ní, "Ah, báwo la ṣe lè rí Ojú Ọlá pé?" Ibi tí Tọ́lání ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́ náà ni dókítà Ayọ̀bámi wọlé dé. Ṣebí ó wá láti wá wo bí ọmọ náà ṣe ń ṣe ni, ó ti kúrò níbi iṣẹ́ rẹ̀. Ó bá ọ̀rọ̀ tí ọmọ náà sọ lẹ́nu rẹ̀. Ó béèrè lọ́wọ́ ìyá rẹ̀ wípé, "Ẹ jẹ́ kí patient mi sùn, kí ló ṣẹlẹ̀?" Ìyá ẹ̀ ní, "À ní ò dí patient yín lọ́wọ́ o. Ẹ bẹ́ ṣe wọlé iná, ọ̀rọ̀ tó ń sọ lọ́wọ́ yìí náà, ẹ bá mi gbọ́ o." Dókítà bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ó ní, "Kí ló wí, Tọ́lání?" Tọ́lání tún sọ gbólóhùn tó sọ síwájú, ó ní, "Mo fẹ́ rí Ojú Ọlá pé." Orúkọ yìí ṣe gbàm lórí dókítà Ayọ̀bámi. Ó ní, "Ojú Ọlá pé, Ojú Ọlá pé." Bó ṣe pé Ojú Ọlá pé lákọ̀ọ́kọ́ àti lẹ́ẹ̀kejì, ìyá rẹ̀ ní bẹ́ẹ̀ ni, Ojú Ọlá pé, ọmọ kan, láì mọ̀ wípé dókítà Ayọ̀bámi mọ Ojú Ọlá pé dáadáa. Ó ní ọmọ kan tí gbogbo àgbáyé gbọ́ láìpẹ́ wípé ó ṣe ipò kíní nínú ìfigagbága tó wáyé láìpẹ́ yìí ní ọ̀sẹ̀ tá a ṣì wà yìí. Ọmọ náà sì ń lọ ìlú ọba ní oṣù 2 sígbà tá a wà yìí. Báyìí dókítà yìí sọ wípé, ẹ jọ, ṣé ọmọ yìí ni ọmọ tí wọ́n ní ó ṣe ipò kejì nínú ìdíje náà? Ìyá rẹ̀ ní bẹ́ẹ̀ ni. Dókítà ní, ó rò sínú ọkàn rẹ̀ wípé ó ṣe wá jẹ́ irú ohun tó ṣe Ojú Ọlá pé ló tún ṣe Tọ́lání. Kí ní ìgbà ká ṣe ìwádìí tó pọ̀ lórí rẹ̀ o? Ṣé ṣe pé irú àwọn àìsàn yìí ti wá pọ̀ níta gẹ́gẹ́ bí Dr. Kòfowórọlá ṣe sọ? Àwọn ọmọ yìí tí wá mọ́ra wọn. Ó rò nínú ọkàn rẹ̀, ó ní kò burú, wàá rí Ojú Ọlá pé. Sórí èmi mo mọ Ojú Ọlá pé dáadáa. Ẹ ó máa rí Ojú Ọlá pé. Ṣé tó bá ti rí Ojú Ọlá pé, ara ẹ máa yá? Ó ní bẹ́ẹ̀ ni, ara mi máa yá. Dókítà padà sí ọ́fíìsì rẹ̀, ó mú fóònù wípé kó máa pè. Báyìí ní ìyá Tọ́lání dé tómi lójú tómi lójú nínú ọ́fíìsì dókítà. Ó ní, "Ẹ dákun, mo fẹ́ rí yín mà." Ah, dókítà ní, "Mo sì fẹ́ máa lọ lé, títorí ọmọ yìí mo ṣe wá sí ilé ìwòsàn mi pé kí n wo bó ṣe ń ṣe, kí n lè lọ sinmi ńlé." Ìyá Tọ́lání, "Ẹ dákun, ẹ ṣàánú mi, ló ń jó mi lára o. Dókítà, ẹ ṣàánú mi." Báyìí ló ṣe kó gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ pátápátá lẹ́kùnrẹ́rẹ́ tó sọ fún Dr. Ayọ̀bámi. Dr. Ayọ̀bámi lanu pẹ̀lú ìyàlẹ́nu pé, "What? Kí leléyìí? Ah ah, báwo ló ṣe jẹ́ gógógó? Kí ló ṣẹlẹ̀ gógógógó?" Hey! Ìyá Tọ́lání ní, "Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, bá mi wojú Ọlá pé o. Mi ì mọ̀ pé ẹ mojú Ọlá pé o." Ha! Dókítà ní kò burú, ohun tí màá ṣe ni wípé ẹ jẹ́ kí n lọ lé, kí n lọ sinmi ná. Tó bá di ọ̀la, bá a ṣe máa rí ojú Ọlá pé kékeré nìyí. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, Dr. Ayọ̀bámi pe Dr. Kòfowórọlá, ó ṣàlàyé ọ̀rọ̀ yìí fún un. Ilé ìjẹ́ kàyéfì. Dr. Kòfó ní, àà, àwọn èèyàn sì ń ṣerú nǹkan báyìí láyé tá a wà yìí. Ibi tẹ̀dá máa dé láyé á dé. Ọwọ́ aago lásán lẹ̀dá lè fà sẹ́yìn, ẹ̀dá ò lè fa ohun tọ́lọ́run bá ní yóò ṣe, ẹ̀dá ò lè yí padà láéláé, àfi kó wá sí ìmúṣẹ. Dókítà wa sọ fún Dókítà Bámi wípé, ẹ jọ̀ọ́, ohun tẹ́ ẹ máa kọ́kọ́ ṣe fún mi ni wípé ẹ jẹ́ kí ìyá Tọ́lání Kọ́kọ́ gbọ́ sí ọ̀rọ̀ yìí, ẹ ṣàlàyé fún wọn gẹ́lẹ́. Dókítà Abámi wá ń sọ fún Dókítà Kòfó wípé, à dókítà, ẹnu tèmi kọ́ ni wọ́n máa ti gbọ́. Mo máa pe ìyá tí ń ṣe ìyá ojú kan wá sí ilé ìwòsàn yìí láì mú Ojúọlápé lọ́wọ́. Tó bá ti wá dé, kí wọ́n fi ti ara wọn gbọ́ nǹkan tí ìyá Tọ́lání sọ. Lẹ́yìn náà, àmọ́ ohun tá a máa ṣe lẹ́yìn náà. Ibi tí dókítà Kòfowórọlá àti Dókítà Ayọ̀bámi fi ọ̀rọ̀ sí rèé o. Kí ló ṣẹlẹ̀ ní ọjọ́ kejì nígbà tí wọ́n pe ìyá Ojúọlápé? Ẹ tẹ̀síwájú sí episode 27. Ẹ dákun, ẹ bá máa love, kẹ́ máa like, máa share.